Things are for thy pleasure. They art and were created. Thou art worthy, O Lord. Thou art worthy, O Lord. You are worthy, you are worthy, you are worthy, you are worthy. To receive glory, glory, honor, and power. For thou hast created all things are for thy pleasure. They art and were created. Hallelujah. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè ṣe. Everybody, let's sing hallelujah. One more time, hallelujah. Kò ságbára tó dàbí ti Jésù. Láyé lọ́run kò ságbára tó dàbí ti bàbá. Kò sí bí ti Jésù. Agbára bàbá o, agbára kábíyèsí o, agbára tó dàgbára kò ságbára o, agbára tó dàbí ti Jésù. Ayé o kò ságbára bàbá tó dàbí ti bàbá. O kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára tó jágbára lọ. Our most righteous Father, we appreciate you because indeed you are a good God. Thank you for the gift of life. Thank you for the grace of being before you this morning. We appreciate you for the blessings you've been releasing upon us since the beginning of this service. Thank you because your hand will be stretched forth once again. You will touch our lives. You will remold us. You will change everything that needed to be changed, and lives shall be refreshed again. In the name of Jesus. Father, I humble myself. I ask that you speak through me, myself and the interpreter. Father, minister to your people in the name of Jesus.
Amen.
In your word, in prayers, in everything we're going to do, Father, glorify yourself in the name of Jesus.
Amen.
Every contrary spirit and power, I hold them bound. I say they shall not be able to perform the enterprise in the name of Jesus.
Amen.
Thank you, Holy Spirit.
Thank you, Lord.
For in Jesus' mighty name we pray.
Amen.
Shall be seated.
Ẹ jẹ́ kí a jókòó.
We give the Lord for yet another opportunity to be before Him.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní mìíràn èyí tí ó fún wa láti wà níwájú rẹ̀.
And knowing it fully well that we are rounding up the fourth week of our prayer 2020.
Bí a ti mọ̀ wípé à ń lọ nínú ọ̀sẹ̀ kẹrin nínú ìpàgọ́ àdúrà wa fún ọdún 2020.
We are rounding up the fourth week today.
À ń mú ohun gbogbo wá sí ìdánudúró ní òní.
I want to this church and everyone over the nation or worldwide that join us over the here on Thursday and on Friday program.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé àwọn ènìyàn Tí wọ́n ń darapọ̀ mọ́ wa ní ìlú yìí, ní òkè òkun àti ní gbogbo àgbáyé ní ọjọ́ Thursday àti ní ọjọ́ Friday tí a bá ń ṣe ìṣọ́ òru lórí afẹ́fẹ́.
And equally want to appreciate the Lord, especially for every member of this church, because at the end of the Thursday program and Friday, us appreciating the Lord for the ministration.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ìjọ yìí pàápàá nígbà tí a parí ọ̀rọ̀ náà ní ọjọ́ Thursday, nítorí pé a ò lè kórajọ pọ̀ níbí. Nígbà tí a parí ìsìn, àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní pè wá, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí ó ṣẹlẹ̀ nínú ayé wọn.
And I pray that our blessing shall be permanent in the name of Jesus.
Amen. Mo gbàdúrà wípé ìbùkún náà èyí tí a ti rí gbà yóò jẹ́ àjẹmọ́nú lórúkọ Jésù.
The theme we've been considering since the beginning of this program this year is God is our help.
Àkòrí gbòòrò èyí tí a ti ń gbéyẹ̀wò látìgbà tí a ti bẹ̀rẹ̀ ìpàgọ́ yìí ni Ọlọ́run ni ìrànlọ́wọ́ wa.
And the Lord will arise for the help of somebody even this morning in the name of Jesus.
Amen. Mo sì gbàdúrà wípé Ọlọ́run yóò dìde gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ fún ẹnìkan ní òwúrọ̀ yìí lórúkọ Jésù.
So the theme we've been considering this week is deliverance from the power and from the wicked powers.
Àkòrí èyí tí a ti ń gbé yẹ̀wò ní ọ̀sẹ̀ yìí òun ni ìtúsílẹ̀ lọ́wọ́ agbára òkùnkùn.
Deliverance from the wicked powers.
Ìtúsílẹ̀ lọ́wọ́ agbára àwọn ènìyàn ìkà.
Ẹ ṣé. Deliverance from the wicked powers.
Ìtúsílẹ̀ lọ́wọ́ agbára ìkà.
We have prayed on Thursday.
A ti gbàdúrà. A ti gbàdúrà. A ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
On Friday, the Lord did wonders in our lives.
Ní ìjọ Friday. Ọlọ́run ṣe ìyanu nínú ayé wa.
This morning, by the grace of God, we are continuing this same message.
Lówùrọ̀ yìí ní agbára Ọlọ́run, À ń tẹ̀síwájú.
And I want us to turn our Bibles to the text read to us, the book of Psalm 74, verse 20.
Mo fẹ́ kí a ṣí Bíbélì wa sí ibi tí a kà fún ẹ̀kọ́ kíkà wa, orin Dáfídì.
Júbà májẹ̀mú ni. Yes. Yes. Have respect unto the covenant, for the dark places of the earth are full of the habitation of wickedness.
Nítorí pé ibi ó kún fún ibi ibùgbé ìkà.
The habitation of men is full of wickedness.
Ibùgbé àwọn ènìyàn ó jẹ́ ibùdó ó kún fún ìkà.
After the Lord created everything He created on the surface of the earth,
Nígbà tí Ọlọ́run dá ohun gbogbo tí ó dá sórí ilẹ̀ ayé,
and He got to a particular point, The Lord looks into the heart of man.
ó dé kòríta kan. Ọlọ́run wo ọkàn ènìyàn.
And the Bible says that the heart of man is desperately wicked.
Bíbélì sọ wípé Bíbélì sọ wípé ọkàn ènìyàn burú jáì.
That who can know it?
Ó ní ta ló lè mọ̀?
It has not changed.
Kò tí ì yí padà o.
It has only changed for those people who have gotten their deliverance from the powers of the wicked ones.
Ó yí padà fún àwọn ènìyàn tí ó ti gba ìtúsílẹ̀ wọn láti ọwọ́ agbára àwọn ẹni ìkà.
I want you to know
Mo fẹ́
the habitation of men
wípé ibùgbé ènìyàn ó kún fún àwọn ẹni ìkà.
is full of the wicked people. Is full of wicked men, wicked women.
Ó kún fún àwọn ẹni ìkà. Ọkùnrin àti obìnrin ìkà.
Wickedness is not in the style of God.
Ìkà tàbí ohun búburú kì í ṣe ìpín ti Ọlọ́run.
The Bible says, all the Lord created, they were good.
Bíbélì sọ wípé kíyèsí, ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni.
Wickedness is from the devil.
Ìkà ó jẹ́ láti ọwọ́
There are so has infiltrated with this act of wickedness.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà tó jẹ́ pé èṣù ti gbé wọn wọ̀, ó sì ti fúnrúgbìn ibi sínú ayé wọn.
Of course, that is his own job.
Èyí ni iṣẹ́ rẹ̀.
That is his own work.
Òun ni iṣẹ́ rẹ̀.
If he does not do it, that means he's not living to his responsibility.
Tí ò bá ṣe é, ó jẹ́ wípé kò kójú òṣùwọ̀n ohun tí ó gbélé ara rẹ̀ lọ́wọ́.
He has touched the life of so many people with that act of wickedness.
Ó ti fi ọwọ́ kan ayé àwọn fún ibi.
And they are perpetrating wickedness all over.
Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ibi àti ìkà ní gbogbo ìgbà.
Wicked men, wicked women all over.
Àwọn ènìyàn ìkà lọ́kùnrin lóbìnrin ní gbogbo àgbáyé.
Like I said, it has only gotten better for those who have received their deliverance.
Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé ó dára, ayé àwọn tí ó dára ni ayé àwọn tí ó ti gba ìtúsílẹ̀ wọn.
If you are not delivered from the power and the covering of the Of this wickedness we're talking about.
Tí o ò bá ti gba ìtúsílẹ̀ Láti ọwọ́ agbára àti ìbòjú àwọn ènìyàn ìkà yìí.
It will be difficult for success to emanate.
Kò ní ṣeé ṣe fún àṣeyọrí láti bú jáde nínú ayé rẹ.
That is why people complain and complain and say, "Why are things like this?"
Èrèdí nìyí tí àwọn ènìyàn fi ń ṣàròyé ṣàròyé pé kí ló dé, ṣógun láyé ni.
It Those things that are going on around us that makes things difficult.
Àwọn ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká àti agbègbè wa tí ó ń ṣẹlẹ̀ sí wa, òun ló jẹ́ kí
And that this morning, you will receive your deliverance from every power of wickedness in the name of Jesus.
ẹni tí ó wà lábẹ́ ohùn mi lówùúrọ̀ yìí. Amen. Ó gba ìtúsílẹ̀ lọ́wọ́ agbára àwọn ẹni ìkà lórúkọ Jésù.
It's a serious matter, beloved.
Ó jẹ́ ohun tí ó le, ará.
Serious matter.
Ó jẹ́ ohun tí ó le gan.
And we are going to pray this morning.
A ó gbàdúrà láàárọ̀ yìí.
But one question I want to ask you this morning
Ṣùgbọ́n ohun kan tí mo fẹ́ béèrè lówùúrọ̀ yìí
is that are you not also wicked?
òun ni pé ṣé ìwọ kan kì í ṣe ìkà?
Are you not a wicked man?
Ṣé ò kì í ṣe ìkà lọ́kùnrin?
Are you not a wicked woman?
Ṣé ò kì í ṣe ìkà lóbìnrin?
If God starts searching the heart of man,
Tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní yẹ ọkàn ènìyàn wò,
will he see wickedness in your heart?
ṣé yóò wá ìkà tàbí ibi nínú rẹ bí?
Will he see wickedness in your mind?
Ṣé yóò rí ìkà
Around you?
àti sí àwọn ènìyàn tó wà láyìíká rẹ?
Towards the things of God.
Sí àwọn ènìyàn Ọlọ́run.
There are some people, people around them cannot vouch for them and say, "Hey, they are truly children of God."
Àwọn ènìyàn kan wà tó jẹ́ pé àwọn ènìyàn láyìíká àti agbègbè wọn, wọn ò lè fọwọ́ sọ̀yà fún wọn wípé ní tòótọ́ ọmọ Ọlọ́run ni wọ́n ń ṣe.
Now, there are things, there are characteristics you will see that will show to you that people, that this person, this fellow, they are wicked. Even you yourself, when you start seeing those things, like, you will discover that you actually need to be delivered.
Àwọn nǹkan kan wà, àwọn ohun àmúyẹ ní àyíká àti agbègbè tàbí àwa pàápàá fúnra wa lé, tí a bá wo ara wa dáadáa, a mọ̀ pé à ènìyàn ìkà ni mí, tàbí tí wọ́n náà, à ènìyàn ìkà ni mí, mo kù díẹ̀ káàtó.
Number